Kilarigbo TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Ológun kì í bẹ̀rù ẹ, ológun kì í bẹ̀rù ẹ̀mí. Làbákẹ́ olódodo, èmi Àdìgún mọ̀ ni, èmi ní ń bọ́ sọ̀rọ̀ bí èmi ṣe ń ṣe ọ́.
Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀sẹ̀, olóòyà ayùn, àwẹ̀ ọmọ kó tó wọmọ, àwẹ̀ ẹdẹ kó tó wẹmọ, ẹ̀rọ ẹ̀rọ, ẹ̀rọ ẹ̀rọ, ẹ̀rọ ẹ̀rọ, ẹ bá mi kórè yèyé o. Orí ẹyẹlé, ìrù ẹyẹlé, báwa sọ pé Elédùmarè kò ṣeun. Ẹ̀rọ ẹ̀rọ, ẹ̀rọ pẹ̀sẹ̀, ẹ̀rọ ẹ̀rọ, ẹ̀rọ pẹ̀sẹ̀, ẹ̀rọ ẹ̀rọ, ẹ̀rọ pẹ̀sẹ̀, ẹ̀rọ pẹ̀sẹ̀.
Ẹ gbọ́.
Thank you, thank you, thank you, thank you.
A little bit, a little bit.
Never give up on your dreams. Yeah. Never give up on your dreams. And believe in yourself, because that's important. The first thing is when you come into the industry, you face a lot of challenges, a lot of challenges that you might not even be able to explain to people because they might feel like you're nagging, you're lazy, you're not just ready. Just believe in yourself and and know that if I can
No, please move back a bit.
I feel so amazing because trust me, it's not been easy.
Come on, come on, come on.
Ah, the challenges were years, a lot of broken bones and pain and so many things. The cost went, the budget went like times two. It wasn't easy. At the end of the day, you have a dream and a passion, you have to pursue it to the end unless you fail. So, yes. Revenge is never the key. And if you come, you must be courageous enough to take your back.
Ẹ̀yin tèmi ní lórí lọ́rọ̀ ọjà, orúkọ mi ni Àlàbá Ultimate. Ipa tí mo kó nínú eré yìí ni ipa Àdìgún. Àdìgún jẹ́ jagunjagun, igbákejì Làbákẹ́ Olódodo gangan. Ẹ jẹ́ ká farabalẹ̀ di March 28, kẹ wo idán tá a pa, itú tá a pa, àwọn nǹkan tá a gbé ṣe nínú Làbákẹ́ Olódodo. Mo sọ pé owó yín ó máa worth láti ẹ fà ẹ tún lọ pàwé láti wò ó again. It was so nice. Ẹ ṣé gan-an, ẹ kú àdúró ti wà, ẹ tún wá wò March 28, 2025. Ẹ ṣé gan-an.
Kílárígbọ́ TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.